Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Ẹ kú ojúlọ́nà apá kejì fíìmù tí a mọ̀ sí Ìyẹ́ látọwọ́ arábìnrin tí a mọ̀ sí Ọ̀ọ̀ni. Arábìnrin yìí la mọ̀ sí Dámilọ́lá Ọ̀ọ̀ni. Arábìnrin yìí ó ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú fọ́nrán yìí. Òun pẹ̀lú arákùnrin kan tí a mọ̀ sí Ẹ̀fíwé, òun làwọn méjèèjì ni wọ́n jọ ṣe fíìmù yìí. Ẹ̀yin tèmi, ohun tí a bá wá lénìí kọ́ nìyẹn. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, à ń sọ̀rọ̀ nípa kí ni ẹ rò wípé yóò ṣẹlẹ̀ ní apá kejì fíìmù Ìyẹ́. Kí ni ẹ rò wípé yóò ṣẹlẹ̀? Nǹkan tí ẹ bá rò wípé yóò ṣẹlẹ̀ àti ìdí kan tí nǹkan náà yóò fi ṣẹlẹ̀, ẹ tẹ̀ sí inú comment section. Tí ẹ ò bá dé wo fíìmù Ìyẹ́, ẹ gbìyànjú láti lọ wò ó ní orí Dámilọ́lá Ọ̀ọ̀ni TV. Níbẹ̀ ni fíìmù ọ̀hún, níbẹ̀ ló ti ṣó. Ẹ kúkú mọ̀ wípé àwa ò kí ń mú àwọn fíìmù tí ò bá ti da, àwọn fíìmù tí ò bá ti wà òkè, àwa ì mú wá sí orí channel wa níbí. Àwọn fíìmù tí ó jẹ́ wípé tí ẹ bá wò ó, ẹ ó gbádùn rẹ̀ gidi la máa mú wá fún yín. Ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti lọ wò ó.